ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على محمد إمام المتقين وعلى آله وصحبه ومن سار على نهجه وتمسك بسنته وتحلى بأخلاقه الطيبة إلى يوم لا ينفع مال ولا بنون إلا من اتقى ربه سبحانه وتعالى. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba àlékè ọlá, ọba ọ̀gá àgbà, ọba tó ṣe wípé bá ṣe wà òun náà ló ṣe wá bẹ́ẹ̀, ọba tó ṣe wípé òun náà ló dá sánmà ló dá ilẹ̀, nísìnyí ń pàṣẹ gbogbo rẹ̀. Ọba náà la kí la fún lọ́pẹ́, ọba náà la yìn la gbé títóbi fún. Àtọrọ ìkẹ́ Ọlọ́run ọba náà àti oore àjẹǹjẹtán rẹ̀ fún ọ̀rẹ́ rẹ̀, òjíṣẹ́ rẹ̀, àwòkọ́ṣe tiwa tí ń jẹ́ ànàbíyù Muhammad sallallahu alayhi wa sallam. Àbí Ọlọ́run ọba kó má ṣe ṣe èmi àti ẹ̀yin ní ọ̀kan nínú àwọn olóríire tí wọ́n bá nábì náà wọlé ọlá, tí wọ́n sì bá nábì náà wọlé ọlá. Akí onílé, akí àlejò ní kíkí ọlá, kíkí ọlá tá a máa kíra wa tó bá dijọ́ budal kìyàmà wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Níkẹyìn náà, kíkí wa aládàáyanrí sọ́dọ̀ àwọn àfáà wa, àwọn olùkọ́ wa, àwọn ẹni tó ṣe pé àwọn náà ni wọ́n yọ ìpín àyìnmọ̀ kan kó lójú wa. Àwọn àfáà wa tí a mọ̀ sí Dr. Abdulrahim Shitu Thani, kọ́lọ̀ ọba alékè ọlá kọ́mọ́ṣẹ́ bá wa ṣẹ́ wọn kù lérí dáadáa, àti àwọn àti gbogbo ẹni tó ṣe pé wọ́n lẹ́tọ̀ọ́ àdúrà lọ́dọ̀ wa, láàfáà ni, lóbi ni, lólùrànlọ́wọ́ ni, lẹ́ni tó ṣe pé ìmọ̀ràn kan ni wọ́n gbà wá Ní gbogbo wọn náà ni a ṣàdúrà fún láì dá ẹnìkan nu wọn sí. Àdúrà wa ní àdáyanrí ó lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe Super rahmatulahi alayhi. Kọ́lọ̀ ọba alẹ́kí ọlákùnmọ́ṣẹ́ ìbá wa kí bàbá náà. Àwọn ọmọ wọn ni wọ́n ń bẹ lórí ipasẹ̀ tí wọ́n là kalẹ̀ yìí. Ọlọ́run ọba àlékí ọlá kọ́mọ́ṣẹ́ bá san ọmọ náà lẹ́san rẹ̀. Wọ́n náwó, wọ́n nára síbi pé Ìsìláàmù yìí ó gbọ́dọ̀ kan lé, ó gbọ́dọ̀ kan ará oko. Ọlọ́run ọba àlékí ọlá kó má bọ́lá wọn jẹ́. Ọlọ́run má ṣe wọ́n ní ọlọ́lá àná, ọlá àti tóbi ọba náà, ọlá àjẹkànṣo rẹ̀. Ohun tí a máa bára wa sọ lákòókò ọ̀wọ̀ yìí, a máa bára wa sọ̀rọ̀ lérí àkọlé kan tí a mọ̀ sí kayfa nunammi taqwallahi fi qulubina. Báwo la ṣe gbà tí ohun tí ń jẹ́ ìdàgbàsókè yóò bá ohun tí ń jẹ́ ìbẹ̀rù Ọlọ́run ọba lọ́kàn ẹnì kọ̀ọ̀kan wa, nítorí pé a ti mọ̀ yí pé ìbẹ̀rù Ọlọ́run yìí sifatun azimatun jalila, ìròyìn ńlá kan ní tó ṣe yí pé ìròyìn tó ga ní, ìròyìn tó ṣe yí pé kò sí ìròyìn kan tó da tó nínú ìròyìn tá fi ń ròyìn ẹ̀dá ni ìbẹ̀rù Ọlọ́run. Laha ahmiyatun balighatun fi hayatil mu'min. Pàtàkì rẹ̀ nígbésí ayé mùsùlùmí a tún gbọ́dọ̀ máa rárá wa létí mọ́ nípa rẹ̀, nítorí pé tí mùsùlùmí ó bá jẹ́ èèyàn pàtàkì lọ́dọ̀ èèyàn àti lọ́dọ̀ Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run yìí náà ni. Bí ipò mùsùlùmí ó bá ganú àlìjánà, ìbẹ̀rù Ọlọ́run yìí náà ni. Ìbáṣepọ̀ tí ń bẹ láàrin èèyàn àti Ọlọ́run ọba rẹ̀, tí ìbáṣepọ̀ yìí yóò bá ní ìtẹ̀síwájú tí ó sì lágbára, nǹkan kẹ́kọ́ ni ó fi lágbára o, ìbẹ̀rù Ọlọ́run yìí ni. Òun náà ló fà tó jẹ́ pé arọ gbogbo mùmíní wípé ẹ jẹ́ á gbìyànjú ká lọ wọ aṣọ ìbẹ̀rù Ọlọ́run ọba sọ́rùn, ká gbé ihun tí ń jẹ́ fìlà ìbẹ̀rù Ọlọ́run ọba ká tún gbélé. Látara báyìí náà ni ó padà fà á tó jẹ́ pé èmi àti yín á fi súnmọ́ Ọlọ́run ọba wa ní ti dáadáa. Àǹfààní pọ̀ tí mùsùlùmí ó máa rí látara ìbẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n ká má gbàgbé o, ìbẹ̀rù Ọlọ́run yìí bó ṣe jẹ́ gbogbo ìgbà náà la máa gbọ́ ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin ẹ̀rọ Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Báyìí náà ló sì yẹ ń pé ká gbìyànjú ká mọ̀ wípé ohun tí ń jẹ́ ìbẹ̀rù Ọlọ́run yìí báyìí, laysat kalimatun tuqalu fahasib, kì í ṣe gbólóhùn kan tá a kàn mọ́ sọ pẹ̀lú ẹnu tí ó sì tán síbẹ̀ lẹ́ẹ̀kan náà, rárá o. Jẹ́ pé iṣẹ́ ni ìbẹ̀rù Ọlọ́run. Òun ni fi'lul ma'murat wa tarkul mahdhurat. Òun náà ni pé ohun tọ́lọ́run ọba pa wá láṣẹ rẹ̀, tọ́lọ́run ní ká ṣe, tó ní òun gangan ní iṣẹ́ tó jẹ́ pé àṣejèrè, àṣeṣoríire, àṣerí àlìjẹ́nà, ẹ jẹ́ á mójútó. Bẹ́ẹ̀ náà ohun tí a mọ̀ sí gbogbo ohun tí Ọlọ́run ọba ṣe léèwọ̀ fún wa, tó ní eléyìí àṣeṣorí ibú ni, eléyìí àṣepàdánù ni, eléyìí àṣewọná ni, kí mùsùlùmí jìnnà sí ohun tí a mọ̀ sí ìbẹ̀rù Ọlọ́run ni. Jẹ́ pé a bá wò ó nísìn, ìbẹ̀rù Ọlọ́run yìí a rí pé àdá olójú méjì ni. Ojú àkọ́kọ́, ká ṣe ohun tọ́lọ́run ọba bẹ̀ wá ń gbé ká ṣe. Ojú kejì, ká fi ohun tọ́lọ́run ọba àlékè ọlá tó ní ká gbéjù lẹ̀, ká gbé gbogbo ẹ̀ ká gbéjù lẹ̀ o. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ìbéèrè tá a mọ̀ wá bira wa ni wípé Nígbà tá a ti mọ̀ pé àǹfààní ń bẹ ń bí pé ká ní ìbẹ̀rù Ọlọ́run, báwo la fẹ́ ṣe gbà fi ní ìbẹ̀rù Ọlọ́run ọba náà? Èrè ọmọ ìyá mi nílé. Àti ní ìbẹ̀rù Ọlọ́run ọba, àti ní ìbẹ̀rù Ọlọ́run ọba, iṣẹ́ ni o, tó jẹ́ pé èmi àti yín a gbọ́dọ̀ gbìyànjú láti mọ àwọn ọ̀nà tó jẹ́ pé a ṣe kí ni o, a gbà fi débẹ̀. Tí a bá tí mọ àwọn ọ̀nà yìí, èyàn ó kàn máa yípo ni, yóò kàn máa sọ ohun tí ń jẹ́, yóò kàn máa sọ pé mo ní ìbẹ̀rù Ọlọ́run ọba ni lẹ́nu lásán tí ò ní sí iṣẹ́ ń bẹ̀. Òun ló fà tó jẹ́ pé àwọn àfáà wa tó jẹ́ pé ní ìgbà tí wọ́n gbìyànjú, wọ́n ní ohun tí ń jẹ́ ìbẹ̀rù Ọlọ́run yìí, lilwusuli ilayha amalun wa mashaqqa, iṣẹ́ lèyàn ó ṣe o, wàhálà lèyàn ó sì ṣe títí ó fi di ẹni tó ṣe pé kí ni o, tí ìbẹ̀rù Ọlọ́run ọba àlekè ọlá yóò fi dé sí ìgbésí ayé rẹ̀. Nínú àwọn tó jẹ́ pé a gbọ́dọ̀ máa ṣe tí ìbẹ̀rù Ọlọ́run ọba àlekè ọlá yóò fi máa lé lọ́kàn wa, á kà mélòó kan fúnra wa nínú rẹ̀ tó jẹ́ pé téèyàn bá mú dání dáadáa, tá a bá fi ṣeré, okùnfà oríire ni o. Kí làkọ́kọ́ náà kí ni yìí? Imtithalu awamirillahi wa rasulih, ká máa tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba tó fi pa wá, ká sì máa tẹ̀lé àṣẹ tí òjíṣẹ́ rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam tóun náà fi pa wá. Níbi pé ó pa wá láṣẹ pé ká ṣe àti ó pa wá láṣẹ ń gbé ká gbé kalẹ̀, méjèèjì ní ká máa tẹ̀lé. Jẹ́ pé tó bá ní ẹ máa kírun, ṣé gbogbo wa náà là ń kírun? Ẹ máa gbàwẹ̀, ṣé gbogbo wa náà là ń gbàwẹ̀? Ẹ máa yọ zàká, eléyìí tẹ̀ wá lé lára àwọn èèyàn. Àwọn ẹlòmíì sọ pé mo lè kírun o, mo lè gbàwẹ̀ o, mo lè lọ Mákà o, àmọ́ mi lè gbówó mi kìlọ̀ fún ẹni tí ò bá mi ṣiṣẹ́ rẹ̀. Ọlọ́run ní ẹ̀tọ́ rẹ̀ ni gbé fún. Allahu Akbar. Ọlọ́run ní kíni? Ẹ̀tọ́ aláìní ni eléyìí, òun ló ní, gbé kó lọ gbé fún. Ǹjẹ́ pé ẹrú gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣe kíni o, láti máa tẹ̀lé ìlànà tọ́lọ́run bàbá àlekè ọlá tó là kalẹ̀. Ohun tọ́lọ́run bá ní kó ṣe kó máa ṣe. Eléyìí gangan ni Ọlọ́run bàbá àlekè ọlá ń pè wá sí àkíyèsí nípa rẹ̀ nínú Suratul An'am aya 153. Ọlọ́run bá ní wa anna hadha sirati mustaqiman fattabi'uhu. Ọlọ́run ní eléyìí náà ní ọ̀nà mi tó sí tó tọ́, fattabi'uhu. Ọlọ́run ní ọ̀nà náà ní kẹmú o. Ọlọ́run ní wala tattabi'u subula fatafarraqa bikum an sabili. Ọlọ́run ní ẹ má mú àwọn ọ̀nà kéléje kéléje, àwọn ọ̀nà ọ̀tún ọ̀tòsì tó yẹn pé kò sí ní, ẹ má mú àwọn ọ̀nà ni o. Wọ́n má jẹ́ pé ọ̀nà ni ní ó tì í lọ bí ìparun. Ọlọ́run ní dhalikum wasaakum bihi la'allakum tattaqun. Ọlọ́run ní eléyìí náà ni tèmi Ọlọ́run ọba tí mo pa yín láṣẹ rẹ̀. Àṣẹ kí ni mo pa yín? Mo pa yín láṣẹ wípé ojú ọ̀nà èmi Ọlọ́run ọba tó sí náà ní kẹgbà. Ẹ rí i pé Ìsìláàmù ọ̀nà òdodo Ọyọ̀ kan ni. Ẹni tó bá mú ọ̀nà náà yóò ṣoríire. Ẹni tó bá lóun ò mú ọ̀nà náà, ó ṣetán láti ṣorí ibú ní Ọlọ́run ọba má ṣe wá lólórí ibú. Jama, lọ́kùnrin wa lóbìnrin wa, tí a bá wo áyà yìí, a rí i pé ìmọ̀ràn ni àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run ọba wípé kí ẹrú bẹ̀rù òun. Bẹ́ẹ̀ náà ni ànábì Muhammad sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ náà kan náà ni òun náà pa wá láṣẹ ń gbé ká tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, ká sì tẹ̀lé àṣẹ òun Muhammad, ká bá lè ṣe gíní o, káwa náà káwà nú àwọn tó jẹ́ pé wọ́n wà nú àwọn tó ṣe pé wọ́n bẹ̀rù Ọlọ́run ọba. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní usikum bitaqwallah, ó ní mo pa yín láṣẹ o, mo sọ àsọọ́lẹ̀ fún yín o, Ẹ̀kẹ́ ti gbàgbọ́ o, usikum bi taqwallah, mo pa yín láṣẹ gbé kẹ́ máa ṣe kí ni o, kẹ́ máa tẹ̀lé, kẹ́ bẹ̀rù Ọlọ́run ọba. Jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run ọ̀kan nínú àwọn àṣẹ tí Ọlọ́run ọba wa àti ànábì rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n fi pa wá ní tá a gbọ́dọ̀ má tẹ̀lé. Bẹ́ẹ̀ náà kan náà láàrin wípé tí a bá lọ wo ọ̀dọ̀ àwọn ànábì tó ṣíwájú wa, ohun tí wọ́n pa àwọn ìjọ wọn láṣẹ rẹ̀ náà ni pé ẹ gbìyànjú, ẹ tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba, ẹ tẹ̀lé ìlànà Ọlọ́run ọba, ẹ má mú ọ̀nà ọ̀tún, ẹ má mú ọ̀nà òsì tó jẹ́ pé ṣètọ́nù ńlá kalẹ̀ ẹnì, nítorí pé ìmú ọ̀nà ọ̀tún ìmú ọ̀nà òsì ni ó takò tí ń jẹ́ ìbẹ̀rù Ọlọ́run ọba. Abálọ̀ gbọ́ ànábì Ọlọ́run tọ́lọ́run ọba dáwó kọ wọn ní Al-Qur'an, á rí pé gbogbo wọn náà Ọlọ́run ọba máa ń sọ fún wa pé wọ́n ṣe kí ni o, wọ́n pe ìjọ wọn pé ẹ bẹ̀rù Ọlọ́run ọba. Àkọ́kọ́ nìyẹn o, nínú àwọn tó yẹ pé ta bá ń ṣe ìbẹ̀rù Ọlọ́run ọba ó dé sí gbèsè ayé wa, òun náà ní pé ká máa tẹ̀lé gbogbo ohun tọ́lọ́run fi pa wá láṣẹ, èyí tọ́lọ́run ọba sì ní ká fi ilẹ̀, ká máa gbìyànjú ká máa ṣe kí ni o, ká máa gbé kalẹ̀. Nínú àwọn tá a máa ṣe tí ìbẹ̀rù Ọlọ́run ọba ọba lékè ọlá yóò fi dé wá gbèsè ayé wa, almuhafadhatu ala alfara'id, gbogbo ohun tí ó jẹ́ ọ̀ranyàn tí Ọlọ́run ọba ká gbìyànjú ká ṣe kí ni o, ká mójútó. Ọlọ́run ni hafidhu ala salawati was-salati al-wusta. Ọlọ́run ni ẹ mójútó ohun tí ń jẹ́ ìrun, gbogbo ìrun lọ́ra, gbogbo ìrun ọ̀ranyàn ẹ mójútó, pàtàkì jùlọ ìrun àárín gbùngbùn ẹ mójútó. Ọlọ́run bá pa wá láṣẹ ká ní tawhid, ká má ṣẹbọ sóhun Ọlọ́run ọba, ká gbìyànjú láti ṣe kí ni o, ká gbìyànjú láti jẹ́ tẹ́ pé yóò ní tawhid. Kò ní jẹ́ pé ní ìgbà tá a bá ṣe kí ni o, tá a bá pe yá aláwọ̀ bùṣe, a tún wá ní yá àyà ṣẹ̀ kan tá a tún pè. Yorùbá kọ́lọ́n kó ṣàánú wa, àwa káàró jíire kọ́lọ́n kó ṣàánú wa. A ní tá a bá pe yá aláwọ̀ bùṣe, àwa kírun bùṣe, tàṣàkárù bùṣe láàárọ̀, ó tún wá ń lọjà, ó ní ẹ bá ń gbẹ́tù tọ̀hún wá. Ṣé léyìí náà ṣe ìbẹ̀rù Ọlọ́run ọba ni? Kìkó ṣe ìbẹ̀rù Ọlọ́run ọba. Jẹ́ pé inú àwọn ọ̀rọ̀ yẹn Ọlọ́run, òun náà ní bí ká jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ ẹbọ, kò bá jẹ́ kékeré, kò bá jẹ́ èyí tó tóbi. Ọlọ́run bá lè kí ọlá sọ fún wa pé ya ayyuhan nasu u'budu rabbakumul ladhi khalaqakum walladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run ní mo pè yín èèyàn, ẹ sìn Ọlọ́run ọba yín láṣọ, ẹ má pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run ọba náà. Ọba tó ṣe pé òun náà ló dá yín, òun náà ló sì dá àwọn ẹni tí wọ́n ṣíwájú yín. Kí láǹfààní tẹ́ẹ̀rì inú pé tẹ bá ń sin Ọlọ́run ọba pẹ̀lú àwọn tó ṣe lọ́ranyàn léyìn lérí? Kí làwọn àǹfààní tẹ́ẹ̀rì ń bẹ? Àwọn àǹfààní tẹ́ẹ̀rì ń bẹ ní pé kí ni o, ẹ padà débi ìbẹ̀rù Ọlọ́run, la'allakum, kí ẹ bá lè dẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run ọba. Jẹ́ pé nínú àǹfààní tá a máa rí pé nínú pé à ń kírun, a fẹ́ fi dolùbẹ̀rù Ọlọ́run ọba ni. À ń gbàwẹ̀ ńkọ́, Ọlọ́run ọba sọ fún wa pé yá ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run ní kẹ́ bá lè dẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run, òun la fi ní kẹ́ máa gbàwẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni wípé gbogbo ohun tí ń jẹ́ ìjọsìn tọ́lọ́run bá pa wá láṣẹ rẹ̀, tá bá ń ṣe, tá ń dún ní ma, tá ń ṣọ̀ranyàn rẹ̀, à ń gbàwẹ̀ Ramadan, à ń gbà dáadáa, à ń yan zaka, à ń yan dáadáa, a ṣe hajj, à ń ṣe dáadáa, a ṣe tawhid wa, a ṣe ìjọsìn wa láṣọ fọ́lọ́run ọba, à ń ṣe léyìí náà, à ń ṣe dáadáa. Gbogbo ohun tọ́lọ́run ọba ní ká máa ṣe, à ń ṣe ní ti dáadáa, yóò máa lé wa kún ní ìbẹ̀rù Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà ni tí ẹrú tó fẹ́ ní àsopọ̀ tó dáa pẹ̀lú Ọlọ́run ọba, irú ẹrú bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe pé bí ṣe ń gbìyànjú nínú àwọn ọ̀ranyàn Bẹ́ẹ̀ náà ni ó tún máa gbìyànjú nínú àwọn náfìlà. Nígbà tó bá gbàwẹ̀ Ramadan bùṣe, wọ́n ní àwẹ̀ kan máa ń gbà ńlẹ̀ ń dì, òun lẹ́ni àkọ́kọ́ tí ó jí gbogbo èèyàn lé pé ẹ dákun, ẹ jẹ́ á gbàwẹ̀ yìí, ẹ má jẹ́ ó fò wá dáa. Wọ́n ní àwẹ̀ kan wà tá a máa ń gbà ní jeudi, yóò sáré yóò bá wọn gbà á. Àwẹ̀ ọjọ́ Àràfà yóò sáré bá wọn gbà á. Àwẹ̀ Àṣúrà yóò sáré gbà á. Àwọn àwẹ̀ bẹ́ẹ̀ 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 tí Ìsìlámù là kalẹ̀ fún wa, òun lẹ́ni àkọ́kọ́ tí ó mọ̀ sáré sí i. Irú ẹni báyìí ń ṣe kí ni o, ń kọ́lé ìbẹ̀rù Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba lè kí ọlá kó má ṣàjẹ́ olùpẹ́. A rí i pé ẹni tí ń ṣe àwọn iṣẹ́ ọ̀ranyàn níkẹyìn ìgbà tó bá ṣe ọ̀ranyàn bù ṣe, ó tún gbìyànjú, ó tún mójútó àwọn náfìlà. Irú ẹni báyìí o, ń wá àti ṣe kí ni o, ń gbérí ọ̀nà kan tí máa ń múni débi ìlékún àlékún nínú kí ni o, nínú ìbẹ̀rù Ọlọ́run ni. Ọlọ́run ṣàjẹ́ ó débẹ̀ ní ìrọ̀rùn. Nínú àwọn tó ṣe pé ó lè máa fa sábàbí ká máa ní àlékún ìbẹ̀rù Ọlọ́run, òun náà ní pé ká tún àníyàn wa ṣe lérí gbogbo ohun tá a fẹ́ ṣe. Mo fẹ́ kírun, kí tún àníyàn ṣe wípé ìrun tí mo fẹ́ kí yìí o, ìfẹ́ kí fẹ́rú kan, ìfẹ́ kí fẹ́ èèyàn kan, mo fẹ́ kí fúnra mi nì. Kí sì gbìyànjú kí máa kí ẹ̀, kí máa kí àsùbá ní dáadáa, kí máa kí àyílà ní dáadáa, magrib kí máa kí dáadáa, ìṣá kí máa kí dáadáa. Ẹ rí i pé gbogbo eléyìí yóò máa lé èèyàn kún, yóò máa lé ẹrú kún nínú tí a mọ̀ sí kí ni o, ìbẹ̀rù Ọlọ́run ọba. A rí i pé Ọlọ́run ọba àlekè ọlá ní ìgbà tí ń sọ nípa ọmọ Adam aleyhi salam, àwọn ọmọ rẹ̀ méjèèjì tó ṣe pé wọ́n gbìyànjú láti ṣe kí ni o, láti gbé, láti ṣe kí ni, láti ṣe, láti gbé, láti fún Ọlọ́run ọba ní nǹkan. Ọlọ́run ọba sọ fún ẹni àkọ́kọ́, Ọlọ́run ọba sọ fún wọn wípé innama yataqabbalu Allahu minal muttaqin. Ọlọ́run ní dájúdájú ọ̀dọ̀ ẹnìkan tá ti máa ń gbaṣẹ́ rẹ̀, tó ń gbé àní gbaṣẹ́ rẹ̀ lọ́dọ̀ ẹlòmíì mà, òun ní ta ni? Al-muttaqin, àwọn olùbẹ̀rù Ọlọ́run ọba. Wọ́n bẹ̀rù Ọlọ́run ọba, ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n ṣe ìjọsìn wọn fún Ọlọ́run ọba nìkan, wọn ò pa nǹkan míì, wọn ò ṣe nítorí nǹkan míì, wọn ò ṣe nítorí bàbá wọn, wọn ò ṣe nítorí pé kí ìlú wọn kó ba lè nílọ síwájú, wọn ò ṣe nítorí pé káwọn náà ba lè kọ́lé nílé ayé, wọn ò ṣe nítorí pé káwọn mọ́yè, wọ́n ṣe nítorí pé Ọlọ́run ọba ló bẹ̀ wá ń gbé ká ṣe kinní yìí, a sì ti ṣe. Àyèmáyé ẹni tẹ́ ń gbé tá bá yẹn zàká, wọn sọ pé à tí ìbá ṣe ń pé àwa náà ń fẹ́ pọ́n káwọn ọmọ wa kan lè rí kan ṣe rí ire nílé ayé ni, àní bá ń yọ zàká kan o. Kí ìbá ṣe ń pé à ń fẹ́ ń gbé káwọn ọmọ tiwa náà kó dépò tó ga nílé ayé ni, àní bá yín gbàwẹ̀ kan o. Ẹ jẹ́ á ṣe ohun tá à ń ṣe, ká má ṣe nítorí oore ilé ayé, ká ṣe nítorí ti Allah. Ọlọ́ọ̀bà àlèkè ọ̀la yóò wá ṣe kí ni o, yóò san wá lẹ́san kọjá báwa náà gan la ṣe lérò o. Eléyìí tá a bá ń ṣe bẹ́ẹ̀, yóò máa fìfẹ́ Ọlọ́run ọba sí wa lọ́kàn, yóò sì máa fi ìbẹ̀rù Ọlọ́run ọba sí wa lọ́kàn. Yẹn kí gbogbo ohun tó bá ti jẹ́ òfin Ọlọ́run ọba, a nífẹ̀ẹ́ máa ṣe kí ni o, a nífẹ̀ẹ́ máa kọjá rẹ̀. Nínú àwọn tó jẹ́ pé ká mójútó òun náà ní nítorí pé òun náà gan alára o, sábàbí kan ni nínú àwọn sábàbí tó ṣe pé ó lè múni láti jẹ́ pé kíyàn ṣe kí ni o, kíyàn di olùbẹ̀rù Ọlọ́run ọba, kọ́lọ́run ọba àlékè ọlá kó má ṣàìṣe wá ní olùbẹ̀rù rẹ̀. Nínú àwọn tí ó máa mú wa bẹ̀rù Ọlọ́run ọba, òun náà ni kathratu dhikrillahi ta'ala, ká jẹ́ ẹni tó ṣe pé yóò máa ṣèrántí Ọlọ́run ọba ní kíkọ́. Alladhina yadhkuruna Allaha qiyaman wa qu'udan wa ala junubihim wa yatafakkaruna fi khalqi samawati wal ard. A máa rántí Ọlọ́run ọba, kò bá jẹ́ jòkó, kò bá jẹ́ ìdúó, kò bá jẹ́ ń pa afẹ́ wọlé, kò bá jẹ́ ń pa afẹ́ jáde, afẹ́ wọká ni, afẹ́ bọ́ta ni, afẹ́ jẹun ni, afẹ́ dùbúlẹ̀, afẹ́ sùn ni, asùn ají ni, a máa ṣèrántí Ọlọ́run ọba sabahan wa masaa, láàárọ̀ àtàlẹ́. Pàtàkì jùlọ, a máa ka alukur'ani pípọ̀, kí ẹ máa ka alukur'ani pípọ̀, Kí a máa ronú sáwọn àyà Ọlọ́run ọba, kí lọ́lọ́run ọba wí ń bí, ìyàwó lọ́lọ́run ọba fi jẹ àwọn ẹni tí wọ́n ṣe báyìí, ìyàwó lọ́lọ́run ọba fi jẹ àwọn ẹni tí wọ́n ṣe báyìí, oore wo lọ́lọ́run ọba fi ṣe àwọn ẹni tí wọ́n ṣe báyìí. Gbogbo eléyẹn yóò máa mú wa pé a jẹ́ tèmi náà bá ṣe báyìí o, èmi náà ń ṣe kí ni ìrò oore tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Yóò máa mú wa ṣe kí ni o, tẹpẹlẹ mọ́ ohun tí Ọlọ́run ọba ní ká máa ṣe. Ká gbìyànjú ká máa ṣèrántí Ọlọ́run ọba o. Ala bi dhikrillahi tatma'innul qulub. Ìbẹ̀rù Ọlọ́run ọba ni yóò fi wá lọ́kàn balẹ̀ wípé kí ni o, ìmá ṣèrántí orúkọ Ọlọ́run ọba ni yóò fi wá lọ́kàn balẹ̀ wípé ọba tá ń pè yìí o, tá ń darúkọ rẹ̀ yìí o, tá a rántí rẹ̀ yìí o, òun náà lọ́ba tó lè gbọ́ bùkátà wa ń gbèsè ayé wa. Tàbá mẹ́lẹ̀ yìí, a rí i pé àti sin Ọlọ́run ọba náà yóò rọ̀ wá lọ́rùn, àti jìnnà kó níbi, àti jìnnà sí gbogbo ohun tó ṣe léèwọ̀, eléyìí náà yóò tún ṣe kí ni o, yóò tún rọ̀ wá lọ́rùn. A ní fẹ́ ṣe pọ́nàpọ́nà nígbèsí ayé wa. Jẹ́ pé ó dọ̀wọ́ ẹnìkọ̀ọ̀kan wa o, ká máa ṣèrántí Ọlọ́run ọba, ká sì gbìyànjú ká máa ka Al-Qur'ani tó pọ̀. Kọ́lọ́ ọba àlékè ọlá kó má ṣe ṣe ní ìrọ̀rùn fẹ́mi àti yín. Ǹjẹ́ pé nínú àwọn nǹkan tá kà tó lè fa sábàbí àlékún ìbẹ̀rù Ọlọ́run ọba lọ́kàn èmi àti yín, òun náà ní kíni? Òun náà ní pé ká máa tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba. Èkejì, ká gbìyànjú ká máa mójútó àwọn tí ń jẹ́ ọ̀ranyàn Ọlọ́run ọba tọ́lọ́run ọba fi pa á láṣẹ ọ̀ranyàn, àti àwọn tọ́lọ́run ọba sọ fún wa pé ká máa ṣe tó jẹ́ pé kíni ò náfìlà ni àwọn iṣẹ́ àṣegbọrẹ. Nínú rẹ̀ òun náà ní pé ká gbìyànjú ká jẹ́ tó ṣe pé yóò tún àníyàn wa ṣe nínú gbogbo ìjọsìn tá a bá ń ṣe. Bẹ́ẹ̀ náà kan náà ká gbìyànjú ká jẹ́ tó ṣe pé yóò máa ṣe kíni o, yóò máa rántí Ọlọ́run ọba ní kípọ̀. Kọ́lọ́run ọba àlekè ọlá kó má ṣe ìgbàfẹ́ nìkọ̀ọ̀kan wa. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalam ala rasulil Mustafa. Lẹ́ẹ̀kan sí akíra wa, adúpẹ́ fọ́lọ́run ọba, a sì tún tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwọn sábàbí tá ń kà fúnra wa tó ṣe pé ó lè lé ìbẹ̀rù Ọlọ́run ọba kún lọ́kàn wa, àti ka mélòó kan fúnra wa síwájú nínú rẹ̀, a kà pé ká máa tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba. Wọ́n bá ti sọ fún wa pé Ọlọ́run wí, kí gbólóhùn wa kó máa jẹ́ sami'na wa ata'na, a ti gbọ́ a sì ti bẹ̀rẹ̀ sí tẹ̀lé ní kó máa jẹ́ gbólóhùn wa. Tọ́lọ́run bàbá lè kí ọlá ọba ní kíní yọ ọ̀ràn yẹn ní lérí wa, ká máa ṣalápá ń tètè lọ síbi kíní nì, aṣòríire látara bẹ̀. Níkẹyìn náà a sọ fúnra pé ká tó àníyàn wa ṣe nínú ẹ̀, ká gbìyànjú ká máa ṣèrántí Ọlọ́run ọba, pàtàkì jùlọ ká máa ka Al-Qur'an. Nínú àwọn tó lè mú wa lékún nínú ìgbàgbọ́ àbí nínú ìbẹ̀rù Ọlọ́run ọba, òun náà ni ohun tí a mọ̀ sí su'alullahi thabata wa tawfiq. Ká máa gbìyànjú ká máa bẹ̀rẹ̀, ká máa tọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba kó fẹsẹ̀ wa múlẹ̀, kó sì fi wá ṣe kò ń gẹ́ iṣẹ́ rẹ̀, nítorí pé la yuwaffiqu li ahsanil a'mal illa Allah. Ẹnìkan kìí fi ní ṣe kò ń gẹ́ iṣẹ́ rẹ̀, kò sì lè múni dúró níbi iṣẹ́ rẹ̀ láti máa ṣe é lọ gbére, àyàfi Ọlọ́run ọba wa Allah. Àbí Ọlọ́run ọba Allah, Allahumma inna nas'aluka thabata ala al-amr. Ọlọ́run má ṣe fi wá ṣe kò ń, Ọlọ́run má ṣe fẹsẹ̀ wa múlẹ̀ lérí Islam. Ọlọ́run má yọ wá kó nídìí Islam, Ya muthabbital qulub thabbit qulubana ala dinik. Ọlọ́run ọba ò má ṣe jẹ́ kí ọkàn wa kó jókòó kó dùbúlẹ̀ síbi ẹ̀sìn Islam. Gbogbo ohun tí ó yọ wá kó ní Islam, Ọlọ́run má jẹ́ a rí o. Jama, ohun tí ó máa lé wa kún nínú ìbẹ̀rù Ọlọ́run, òun náà ni al-ibtiad anil muharramati wal ma'asi. Ká jẹ́ ẹni tó jẹ́ pé á gbìyànjú láti máa jìnnà sí ohun tó Ọlọ́run ọba àlekè ọlá tó kọ̀ fún wa. Ẹ̀rí gbogbo ohun tó Ọlọ́run ọba àlekè ọlá ó kọ̀ fún wa ń pé ká má ṣe, ká gbìyànjú ká jìnnà sí i. Kí ṣètọ́nù kó máa tàn wá lọ́sàn, kó máa tàn wá lóru. Ṣé ó rí àǹfààní báyìí ń bẹ? Ṣé ó rí adùn báyìí ń bẹ? Ṣé ó rí oore báyìí ń bẹ? Ká gbìyànjú ká máa jìnnà sí i, nítorí pé gbogbo eléyìí innama huwa gururun mina Shaitan, ẹ̀tànjẹ ni o, látọ̀dọ̀ ta ni? Látọ̀dọ̀ Shaitan. Ẹ̀rí ẹ̀rú gbọ́dọ̀ gbìyànjú láti ṣọ́ gbogbo eríkèéríkèé ara rẹ̀, ní apá ni, lẹ́sẹ̀ ni, ní imú ni, létí ni, lọ́kàn ni, lójú ni. A gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣọ́ kíni o, láti máa ṣọ́ ara wa, ká má fi ṣe nǹkan kan tí Ọlọ́run ọba mi ò fẹ́. Kò bá jẹ́ èyí tó kéré ń bẹ, kò bá jẹ́ èyí tó tóbi ń bẹ, nítorí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní la yablughu al-abd an yakuna min al-muttaqin hatta yada'a ma la ba'sa bihi hadhran lima bihi ba's. Ànábì ní ẹrú ò lè di ẹrú, kò lè wà nínú àwọn olùbẹ̀rù Ọlọ́run títí di pé àwọn nǹkan míì tó jẹ́ ń gbé kò burú ń gbé kó ṣe. Ànábì ní inú súnà Ànábì ní pé ká jókòó àbí ká bẹ̀rẹ̀ fi mú mi. Àti máa pé béèyàn bá padà sọ pé ẹ ṣé ọ̀ràn yẹn ní pé ká jókòó fi mú mi ni, èèyàn kan á gbé ìdúró fi mú mi, ẹni tó gbé ìdúró fi mú mi ni, ìdúró tó gbé fi mú mi ni, ó lè máa tì í bẹ́ẹ̀ tì í bẹ́ẹ̀ tì í bẹ́ẹ̀ gbé àkókò eléyìí náà kúkú burú, eléyìí náà kúkú burú, eléyìí náà kúkú burú ni yóò máa bá lọ títí yóò fi dẹni tó yẹ pé yóò máa lọ kó sínú tó burú. Àmọ́ ẹni tó yẹ pé ó fẹ́ ṣọ́ ẹ̀sìn rẹ̀, ó fẹ́ ṣọ́ ìbẹ̀rù Ọlọ́run ọba rẹ̀, kódà nǹkan míì tó yẹ pé kò burú gbé kó ṣe, yóò máa gbìyànjú, yóò máa ṣe kíni o, yóò máa filẹ̀. Wọ́n ní kò burú gbé ká jókòó fi ṣe kíni o, ká dúró fi pe mú mi, yóò ní à bí ó tẹ̀ burú, àmọ́ súnà ní pé ká ṣe kíni o, ká bẹ̀rẹ̀. Wọ́n ní ká bẹ̀rẹ̀ fi tọ̀ ló dáa ní súnà. Ó wá wọ́n pé ẹ kò kú burú pé ká kú dúró náà, àmọ́ tí ìwọ bá ń fẹ́ pé kí ìbẹ̀rù Ọlọ́run ọba kó lékún lọ́kàn rẹ, èyí tó dáa jù yẹn ni ká gbìyànjú ká máa ṣe, nítorí pé eléyẹn ni ó mú wa láti máa ṣọ́ra wa láti máa lọ́kó sínú èyí tó jẹ́ pé ó tó padà burú. Wọ́n ní náà ká jẹun kò burú, bẹ́ẹ̀ ni ká jẹun kò burú lóòótọ́, àmọ́ kéèyàn á padà jẹun kó padà yó kí ikùn padà ra bámbám. Mùsùlùmí yóò máa gbìyànjú, yóò máa jìnnà sáwọn kinní yìí, nítorí pé kinní yìí tẹ́lẹ̀ tàbáwo náà kò tí ì burú jù. Àmọ́ ní ìgbà wo ni kí lá máa wò? Á máa wò ń pé tí n bá sọ pé mo tẹpẹlẹ mọ́ eléyìí nísìn, ó súnmọ́ kó padà jẹ́ pé kíni o, kí padà lọ débi ohun tí ò dáa. Mùsùlùmí máa wò ń pé kò kú burú pé ká sùn lóru, bẹ́ẹ̀ ni ká sùn lóru kò burú, ṣùgbọ́n èwo ló tún dájú bẹ́ẹ̀ lọ? Ká jí lóru dájú bẹ́ẹ̀ lọ. Mùsùlùmí yóò máa fi èyí tí ò burú lẹ̀, yóò máa ṣe èyí tó dájú lọ, lẹ́ni tí ń ṣe kíni o, lẹ́ni tí fi ń ṣọ́ ẹ̀sìn rẹ̀, tí fi ń wá ìbẹ̀rù Ọlọ́run ọba níbi ẹ̀sìn rẹ̀. Jama, fakullama kana al-abdu ba'idan anil khataya wadh-dhunub, bẹ̀rù bá ṣe ń sá fáwọn ẹ̀ṣẹ̀, fáwọn àṣìṣe, bẹ́ẹ̀ náà kan náà ni Ọlọ́run ọba àlékè ọlá yóò máa wo ẹrú nílẹ́wù ìbẹ̀rù Ọlọ́run. Yóò dẹ̀ ń tẹ́ pé yóò máa bẹ̀rù Ọlọ́run ọba, yóò jẹ́ pé òun náà pẹ̀ yóò padà wà nínú àwọn ẹni rere. Ọlọ́run ṣe fi wá sínú ọgbà àwọn ẹni rere. Jama, nínú àwọn tó ṣe pé yóò máa lé ìbẹ̀rù Ọlọ́run ọba kún lọ́kàn èmi àti yín, òun náà ni an-nadharu ila thimari taqwa, ká máa wo Àwọn oore àǹfààní tí ń bẹ nínú ìbẹ̀rù Ọlọ́run ọba yóò mọ̀ múyàn lé ní ìbẹ̀rù Ọlọ́run ọba. Bí ha tí ń bá ní ìbẹ̀rù Ọlọ́run ọba, Ọlọ́run ọba ó ṣe gbogbo nǹkan mi, yóò sọ ọ́ di ìrọ̀rùn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi náà ṣetán láti ní ìbẹ̀rù Ọlọ́run ọba. Mo ń lọ ilé ẹ̀kọ́ ojoojúmọ́, èmi náà ni mo máa ń gbapò kẹ́yìn. Àmọ́ wọ́n sọ wípé wattaqullaha yu'allimukumullah, ẹ bẹ̀rù Ọlọ́run ọba, Ọlọ́run ọba ó fún yín nímọ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi náà pàápàá o, mi ń bẹ̀rù Ọlọ́run ọba, mo fẹ́ ṣe kí ni, mo fẹ́ di olùmọ̀. Wọ́n ní tí yẹn bá bẹ̀rù Ọlọ́run ọba, yaj'al lahu makhraja, Ọlọ́run máa ń ṣe ọ̀nà àbáyọ fún yàn ni. Ọ̀dà èmi ti jókòó tó jẹ́ pé nínú gbogbo gbèsè ayé mi, kí ni mo fi ń jẹ? Rìbá ni mo fi ń jẹ. Mo wá ní nísìnyí bí mo ṣe wà báyìí, èmi náà fẹ́ bẹ̀rù Ọlọ́run ọba, mo fẹ́ fi rìbá lẹ̀. Àmọ́ ni mo fẹ́ fi rìbá tí mo fẹ́ fi lẹ̀ yìí, mo fi lẹ̀ lérí pé kí ni o, yaj'al lahu makhraja, ẹni tó bá bẹ̀rù Ọlọ́run ọba, Ọlọ́run ó ṣọ̀nà àbáyọ fún, Ọlọ́run ọba ṣọ̀nà àbáyọ míì fún mi. Ọlọ́run bó sì wọ́wọ́ rẹ̀ níbẹ̀ sùn pé à lágbájá ṣé ti fi lẹ̀, èmi náà mo sì ṣetán láti ṣe kí ni o, láti ṣe surprise fún ẹ. Ọlọ́run ọba kó bá ṣe surprise dáadáa fẹ́mi àti yín. Jama, ǹjẹ́ pé nínú àwọn oore tí ń bẹ nínú pé ká máa ṣe kí ni o, ká máa ṣe ìrántí, ká máa bẹ̀rù Ọlọ́run ọba. Béèyàn bá ṣe rántí àwọn oore yìí, tí ń ronú nípa àwọn oore yìí, tí ń fún láfojúsùn àwọn oore yìí, bẹ́ẹ̀ náà ni èèyàn ó máa di ẹni tó jẹ́ pé ó ní ìbẹ̀rù Ọlọ́run ọba. Nínú àwọn oore tí ń bẹ nínú rẹ̀, òun náà ni pé máa ń jẹ́ sábàbí ìkẹ́ fẹ́rú, yóò jẹ́ sábàbí àforíjì fẹ́rú, yóò jẹ́ sábàbí pé kéèyàn máa rí jíjẹ múmu rẹ̀ ní ìrọ̀rùn, yóò jẹ́ sábàbí pé kí alkiyama kó da fún ni, kí ilé ayé náà gan lára kó sì sunwọ̀n fún ni. Ẹ̀rí gbogbo eléyìí yóò máa jẹ́ ohun tó ṣe pé yóò máa jẹ́ ojúṣe mùsùlùmí ní gbogbo ìgbà, ní òrèkóòrè, láyèkáyè. Jama, nínú àwọn sábàbí tó lè múni dẹni tó ṣe wípé ìbẹ̀rù Ọlọ́run ọba balẹ̀kíọ́lá ó dé sí ìgbésí ayé rẹ̀, òun náà ni àtàhálì bisifatil muttaqin. Kéèyàn jẹ́ tó ṣe wípé yóò máa gbìyànjú láti jẹ́ pé kí ìròyìn àwọn ẹni rere kó máa bẹ lára rẹ̀, ìròyìn àwọn olùbẹ̀rù Ọlọ́run kó máa bẹ lára rẹ̀, ìròyìn àwọn ẹni ibi kó má sí lára rẹ̀. Àwọn ẹni rere o, àwọn ẹni ìbẹ̀rù Ọlọ́run o, wọ́n máa ń kírun ni, gẹ́gẹ́ bá Ọlọ́run bàbá àlekí ọlá ṣe sọ fún wa nínú Al-Qur'an. Ọlọ́run bàbá àlekí ọlá sọ fún wa yìí pé inna awliya Allah la khawfun alayhim wa la hum yattaqun. Ọlọ́run bá ní àwọn tí wọ́n jẹ́ àwọn ẹni Ọlọ́run, àwọn wàlí Ọlọ́run nìyẹn o, wọ́n yìí ṣe wàlíyù Shaitan. Ọlọ́run ní la khawfun alayhim, kò ní sí ìbẹ̀rù kan fún wa, wala hum yahzanun, kò sì ní sí ìbànújẹ́ fún wọn lérí ohun tó fi ilẹ̀ ilé ayé ní ìgbà tá a bá fẹ́ kú. Ọlọ́run ní àwọn tá làwọn olúwẹ̀, àwọn tó ṣe pé alladhina amanu wa kanu yattaqun, àwọn tó ṣe pé wọ́n ní ìbẹ̀rù, wọ́n ní ìgbàgbọ́ sí Ọlọ́run ọba, wọ́n sì ń bẹ̀rù Ọlọ́run ọba náà. Àwọn olùgbàgbọ́ òdodo nìyẹn o, àwọn olùbẹ̀rù Ọlọ́run nìyẹn. Nígbà tó Ọlọ́run tó fẹ́ ròyìn wọn, jẹ́ pé àwọn olùbẹ̀rù Ọlọ́run ni, wọ́n ń bẹ̀rù Ọlọ́run ọba, wọ́n fi di kíni, wọ́n fi di awliya Allah, wọ́n fi di ẹni Ọlọ́run ọba, ọ̀rẹ́ Ọlọ́run ọba, ayò Ọlọ́run ọba, koríkòsùn Ọlọ́run ọba. Ọlọ́run ọba máṣá ìṣe wá bẹ́ẹ̀ o. Nígbà tó Ọlọ́run fẹ́ máa ròyìn wọn náà Al-Qur'an, inú sura tí gbogbo wa mọ̀, Ọlọ́run ọba sọ fún wa pé dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin. Ọlọ́run ní tírà yìí Al-Qur'an, la rayba fihi, kò sí iyèméjì ń bẹ, hudan lil muttaqin, ìmọ̀nà ni ó máa jẹ́ fáwọn ẹni ìbẹ̀rù Ọlọ́run, àwọn ẹni tó bẹ̀rù Ọlọ́run ọba. Ọ̀dà tá làwọn ẹni tó bẹ̀rù Ọlọ́run ọba náà? Ya Rabbana, ìrẹ́ Ọlọ́run ọba wa, tá làwọn ẹni tó bẹ̀rù Ọlọ́run ọba náà? Ọlọ́run ní alladhina yu'minuna bil ghaib, àwọn tó jẹ́ pé wọ́n gba Ọlọ́run ọba gbọ́ sí ohun tó pamọ́, ohun tí wọn ò rí wọ́n gbà gbọ́. Wa yuqimuna as-salah, jẹ́ pé nínú tó ń rí wọ́n gba Ọlọ́run ọba gbọ́, wọn ò rí Ọlọ́run ọba, wọ́n gba Ọlọ́run ọba gbọ́, Wọ́n mọ̀ pé Ọlọ́run ní òun nìkan ní ká jọ́sìn fún, wọ́n sì gbọ́ Ọlọ́run ọba gbọ́, wọ́n sì ń jọ́sìn fún Ọlọ́run ọba náà nìkan. Wọn ò rá ànábì, bó tẹ̀ jẹ́ pé ànábì lólé ayé nígbà kan, èèyàn lòun náà, ṣùgbọ́n ǹjẹ́ àwa tá ń bẹ lónìí ṣara ànábì Muhammad sallallahu alayhi wa sallam ààrí? Ṣùgbọ́n wọ́n ní ànábì sọ, ṣáànábì náà ni ó sọ, tó bá jẹ́ pé òun náà ló sọ bẹ́ẹ̀ náà lórí, kò sí iyèméjì ń bẹ. Allahu akbar, yu'minuna bil ghaib. Wọn náà màláìkà kan jẹ́ Jibril alayhi salam, òun ní máa ń gbéṣẹ́ Ọlọ́run ọba ní máa ń wá jẹ fáwọn ànábì Ọlọ́run. Olùbẹ̀rù Ọlọ́run ọba yóò ní ṣe bẹ́ẹ̀ ni, ṣé Jibril náà sọ gbé ń jẹ́? Tó bá yẹn pé Jibril náà sọ gbé ń jẹ́, mí rí o, ìpàdé ẹ̀ rí o, mo kàn gbúrú ẹ̀ ní o, àmọ́ bẹ́ẹ̀ náà lórí, kò sí iyèméjì ń bẹ. Olùbẹ̀rù Ọlọ́run ọba nìyí. Jẹ́ pé olùbẹ̀rù Ọlọ́run, ẹni tó fẹ́ jẹ́ ẹni tó ń fẹ́ láti jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, òun náà ó gbìyànjú tó jẹ́ pé àwọn ìròyìn yìí tọ́lọ́run ọba fi ń ròyìn àwọn ẹni ire, àwọn olùbẹ̀rù Ọlọ́run ọba, ìròyìn ni yóò máa wà lára tiẹ̀ náà. Kí ni ìròyìn àkọ́kọ́? Yóò máa ní ìgbàgbọ́ sí àwọn tó ṣe pé ó pamọ́. Mùsùlùmí míì tá bá sọ fún yín pé ìyà ń bẹnu sàárè, bẹ́ẹ̀ náà ni ìdẹ̀ra ń bẹ ń bẹ, yóò máa béèrè pé ta lẹni tó lọ òun tó padà wá tó wá sọ fún yín pé ìyà àti kíni ìgbádùn ń bẹ ń bẹ. Ọlọ́run ọba wa ló sọ bẹ́ẹ̀ fún wa, àwa àdánwò rí, ṣùgbọ́n àgbà gbọ́n pé kíni o, bẹ́ẹ̀ náà gẹ́lẹ́ lórí. Jama, Ọlọ́run ọba wa lè kí Ọlọ́run dúró síbẹ̀. Ó ní alladhina yuqimuna as-salah wa yuqimuna as-salah, ó ní kódà wọ́n tún máa ń ṣe kíni o, wọ́n máa ń gbé ìrun dúró. Ìwọ ọmọ ìyá mi, ó ní àwa bá àtẹ̀yí kírun, àwa ní ìbẹ̀rù Ọlọ́run ọba o. Ọlọ́run ọba ní àwọn ẹni tí wọ́n bẹ̀rù wọn Ọlọ́run ọba, nínú ta fi ròyìn wọn náà ni pé wọ́n máa ń kírun, máa kírun dédé. Nínú ta fi ròyìn wọn, wa mimma razaqnahum yunfiqun, náà ni pé ohun táwọn Ọlọ́run ọba tí a fún wọn, wọ́n máa ń mú nínú rẹ̀, wọ́n máa ń ná sójú ọ̀nà Ọlọ́run ọba. Ṣé bẹ́ẹ̀ náà làwa náà rí? Eré ọmọ ìyá mi, Alájì, alájà, ah, subhanallah, wọ́n ń pè yín dá sí iṣẹ́ Ọlọ́run ọba. Ẹni gbà tí wọ́n ṣe wọ́n pawó sí wa lápò ni? Bẹ́ẹ̀ ni wọ́n pawó sí yín lápò, ṣùgbọ́n Ọlọ́run ọba bá lékè ọlá tó fún yín lówó yìí, ìdí iṣẹ́ rẹ̀ ni wọ́n ń pè yín sí. Tọ́ nínú àwọn àròyìn tọ́lọ́run ọba bá lékè ọlá fi ròyìn wọn, Ọlọ́ni walladhina yu'minuna bima unzila ilayk wa ma unzila min qablik wa bil akhirati yuqinun. Ọlọ́run ọba ní àwọn ẹni yìí tá à ń sọ pé olùbẹ̀rù Ọlọ́run ọba ni wọ́n, yu'minuna bima unzila ilayk, wọ́n máa ní ìgbàgbọ́ sí ohun tá a sọ̀kalẹ̀ fún rẹ̀ Muhammad, al-Qur'an. Àyèmáyé ọ̀rọ̀ al-Qur'an ni mùsùlùmí mi ti dànù wípé mo gbọ́ eléyìí, yu'minuna bi ba'dil kitab wa yakfuruna bi ba'd. Wọ́n máa ń gba apá kan nu tíra, wọ́n máa ń gbà á gbọ́, wọ́n sì máa ń da apá kan yòókù, wọ́n máa ń dànù pé kí ni o, nǹkan kan ò kàn wá pẹ̀lú eléyìí nìyí. Subhanallah, ṣé mùsùlùmí náà nìyẹn? Ǹjẹ́ pé ìròyìn tó jẹ́ àwọn àròyìn dáadáa tí ń bẹ lára kí ni o, tí ń bẹ lára àwọn olùbẹ̀rù Ọlọ́run, a gbọ́dọ̀ gbìyànjú ká máa rí lára àwọn mùsùlùmí. Nínú àwọn ìròyìn dáadáa tá a gbọ́dọ̀ máa rí lára àwọn ẹni Ọlọ́run, ya'funa 'anin nas, wọ́n máa ń ṣe àmójúkò fáwọn tani o, fáwọn ẹni tí wọ́n jẹ́ àwọn èèyàn. Lágbájá ṣìṣe sí mi, ẹ jẹ́ ń ṣàmójúkò fún, ìṣàforíjì fún. Nínú ìròyìn wọn, yakdhimuna al-ghayza indama yusibuhumul adha wa ta'assuf wa dhulm. Wọ́n máa ń gbé ìbínú mi, wọ́n máa ń gbé ìbínú mi ní ìgbà tí àwọn èèyàn bá ṣe kí ni o, tán bá kó nira bá wọn, tán bá sọ̀rọ̀ tí ó dá sí wọn, àbí tán bá ṣàbòsí wọn, wọ́n á sì gbé ìbínú ni mi pé tọ́, tó bá jẹ́ bẹ́ẹ̀, àdánwò ní látọ̀dọ̀ Ọlọ́run ọba o, kọ́lọ́ ọba àlekè ọlá kí wọ́n ṣàìbá mi ká àdánwò yìí kó o. Nínú ìròyìn àwọn ẹni tá jẹ́ olùbẹ̀rù Ọlọ́run ọba nìyẹn o. Jẹ́ pé olùbẹ̀rù Ọlọ́run ọba kò ní sọ pé tó bá fọ́ mi lẹ́yìn, tó bá ṣe kí ni o, tó bá dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn. Subhanallah. Bóyá ẹyin tó fẹ́ fọ́ ni, bóyá òun lọ́mọ ẹ̀ padà fẹ́ jẹ lọ́la nísìnyí, wọ́n náà mọ̀. Yakdhimuna al-ghayza. Irú àwọn ẹni báyìí wọ́n máa ń gbé ìbínú mi ni o. Àwọn ìtàn jẹ́ ní eré, àwọn ìtàn jẹ́ olùbẹ̀rù Ọlọ́run ọba, Ọlọ́run ọba sọ fún wa pé nínú ìwà wọn, nínú àwọn ìṣesí wọn, Yu'amiluna al-khalqi birrifqi wal-lin wal-dhilla wa khafdil janah. Wọ́n máa ń bá wọn èèyàn lò ní ìbálò dáadáa, wọ́n yìí bá wọn lò ní tagídí, ní ti pẹ̀lẹ́pẹ̀lẹ́, ti ìṣàforíjì fún ni, nínú pé kí ni o, ká máa bá wọn èèyàn lò, ká máa kó ìnira bá wọn èèyàn. Nínú tarí lára wọn, ẹ rí i pé wọn yìí fi aburú fi san burú, oore náà fi máa san burú. Nínú oore àwọn, nínú àwọn tá a máa rí láwọn àwọn ẹni tó jẹ́ kí ni o, tán jẹ́ àwọn olùbẹ̀rù Ọlọ́run, a máa rí i pé yunfikuna fi sarra'i wad-darra, wọ́n máa náwó sójú ọ̀nà Ọlọ́run Ọba ní ìgbà tára dẹ̀ wọ́n, wọ́n máa náwó sójú ọ̀nà Ọlọ́run Ọba ní ìgbà tí ara ṣe kí ni o, tí ìnira ń bẹ pẹ̀lú wọn. Irú àwọn ẹni báyìí, nínú tá a máa rí lára wọn, òun náà ní pé wọ́n máa ka Alukur'ani tó pọ̀, wọ́n máa ṣèrántí Ọlọ́run Ọba tó pọ̀, wọ́n máa kírun tó pọ̀. Ẹ̀rí pé gbogbo ohun tí ń jẹ́ ìjọsìn Ọlọ́run Ọba, wọ́n máa ṣàmójútó rẹ̀ tó pọ̀. Kódà nínú Suratul Anfal, ní ìgbà tí Ọlọ́run Ọba Balikíọlá tí ń ròyìn wọn, ó ní idha tuliyat alayhim ayatuna ayatu rabbihim zadatuhum imana. Tí wọ́n bá ka àwọn àyà Ọlọ́run Ọba wa fún wọn, ìmọ̀ ń lé wọn kún ní ìgbàgbọ́. Kì í ṣe ẹlòmíì tó jẹ́ pé aláyàkókò nàkí ni, ọkàn rẹ̀ lé, kò sí ohun tó lè bá sọ, yóò ní tó bá jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ni àfẹ́ gbọ́. Subhanallah. Èèyàn ti sọ fún wa rí pé imam, nous, on n'a pas de Dieu. Le seul Dieu que nous avons, c'est l'argent. Àní àníṣe àwọn tí wà lọ́lọ́run, Ọlọ́run ọ̀yọ̀ kan ta ní náà ní kíni o, òun náà ní kíni o, òun náà lówó. Subhanallah. Kọ́lá ọba àlekí ọlá kọ́mọ́ṣẹ́ ìṣàánú wa o. Kí ló fa gbogbo eléyìí? Àìní ìbẹ̀rù Ọlọ́run ọba ni. Kọ́lá ọba àlekí ọlá kọ́mọ́ṣẹ́ ìṣe wa ní olùbẹ̀rù rẹ̀ ní ti dáadáa. Jama, nínú tó yẹ pé a gbọ́dọ̀ ṣe àmójútó rẹ̀, tó yẹ pé òun náà wà nínú tí ó mú wa lékún ní ìgbàgbọ́, tí ó sì mú wa lékún ní ìbẹ̀rù Ọlọ́run, òun náà ni mujalasatu salihin. Òun náà ni pé ká máa gbìyànjú ká máa jókòó pẹ̀lú àwọn ẹni rere, ìmáa rìn pẹ̀lú àwọn ẹni rere. Kó má jẹ́ pé gbogbo ìgbà táwa bá fẹ́ nájú, club la máa lọ. Gbogbo ìgbà táwa bá fẹ́ nájú, ilé belot la máa lọ. Gbogbo ìgbà táwa bá fẹ́ nájú, àwọn kàrẹ́fù kàrẹ́fù la máa lọ jókòó sí, la máa lọ wò kú wò. Gbogbo eléyìí ohun tí ò dá ni o. Mujalasatu salihin, téèyàn bá bá ẹni rere, anabiya Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ẹ máa bẹ́ni, ó ní ìmáa bẹ́ni rere, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń bá ẹni tí ń bẹ́ni rere, ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń bá ẹni tí ń ta pàfẹ́ tí ń bá rìn ni. Ẹni tí ń ta pàfẹ́ tó yẹ pé lọ́fíńdà ní ń tà, ó wá máa lọ jókòó lọ́dọ̀ rẹ̀ látàárọ̀ ṣúlẹ̀. Ẹ dákun, tí ò bá fún ọ ní pàfẹ́ ń pé ah, bàbá alágbájá, ojoojúmọ́ lẹ máa ń jókòó ń bí, ẹ tàgbẹ́ ilé ìkẹyìn náà fún mọ́ ṣara rí dín. Tí ò bá sọ bẹ́ẹ̀, a rí i pé táwọn èèyàn bá ń wá, tí bá ń ṣí pàfẹ́ẹ̀nì, táwọn èèyàn ń ṣe kí ni o, tí wọ́n ń tọ́ òórùn ẹ̀ wò, òórùn ni yóò máa ta sínú aṣọ fún wọn náà. Ọjọ́ méjì àbí ń pé kó padà jẹ́ ń pé ìwọ tó jẹ́ ń pé ó ń jókòó ń bẹ́ẹ̀ ni, wọn náà wọ́n pé ah, pàfẹ́ẹ̀nì yìí òórùn ẹ̀ sì dá o, ẹ jẹ́ kémi náà rà. Ó jẹ́ nǹkan mẹ́ta. Jẹ́ pé ká gbìyànjú ká mójútó kí ni o, ká mójútó ìbẹ̀rù Ọlọ́run ọba wa níbi pé ká máa ṣe kí ni o, ká máa bá àwọn ẹni rẹ̀ jókòó. Jẹ́ pé eléyìí ọ̀kan náà sábàbí tí yẹn fi máa ń dé ipò tó ga nínú kí ni o, nínú ìbẹ̀rù Ọlọ́run ọba ni. Káàná wọnú Suratul Furqan, Ọlọ́run ọba ní yawma ya'addu adh-dhalimu ala yadayhi yaqulu ya laytani ittakhadhtu ma'a ar-rasuli sabila ya laytani lam akun ya laytani lam attakhiz fulanan khalila. Ọlọ́run bá sọ pé tó bá di jẹ́ wẹ̀rẹ̀ kìyàmà, àwọn ẹni tá bá rìn níjọ́ míì tí yàn bá rìn nílé ayé tó yẹ pé wọ́n já àwọn ẹni bí, èèyàn máa kábàámọ̀ pé ha, ìbá ti mọ̀ ṣó kí ló ṣe mí yìí, ìbá ti mọ̀ kí mọ́ bá lágbájá rìn, ìbá ti má jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú lágbájá, ìbá ti má gbalé sílé kan náà pẹ̀lú lágbájá. Nítorí pé kí ni o, Òun ló dí mi lọ́nà láti ṣe tọ́lọ́run ọba. Eléyìí ń júwe fún wa pé ẹni ire ni ká bá tò, ẹni dáadáa ni ká bá rìn, ẹni ìbẹ̀rù Ọlọ́run ni ká bá rìn, káwa náà ba lè di ẹni ìbẹ̀rù Ọlọ́run ọba. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó júwe fún wa pé ẹni tó ń bẹ́ ẹni bírì ó dà gẹ́gẹ́ bí ẹni tí ń lọ jókòó lọ́dọ̀ alágbẹ̀dẹ látàárọ̀ ṣúlẹ̀ ni. Kí ni ó rí kílẹ̀ rí? Mẹ́ta ni òun náà. Inú pé kó jẹ́ pé bó ṣe ń jókòó lọ́dọ̀ alágbẹ̀dẹ ni, kó jẹ́ pé alágbẹ̀dẹ ń fẹ́ náà fò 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 fò, alágbẹ̀dẹ bí ṣe ń fẹ́ náà ni, iná ó máa ta sínú aṣọ rẹ̀, aṣọ rẹ̀ ó máa ṣe kí ni o, yóò máa ṣe kòtò. Ọ̀kan ni ẹni. Àbí ń pé kí ni o, àbí ń pé kó jẹ́ pé alágbẹ̀dẹ ni yóò fi kí ni o, yóò fi iná jó nínú aṣọ, aṣọ ó padà jóná. Àbí ń pé kó jẹ́ pé alágbẹ̀dẹ ni yóò padà kóòrùn àgbẹ̀dẹ rẹ̀, yóò padà kó sínú aṣọ fúnra ẹni bẹ́ẹ̀. Ẹ dákun, èwo ló dánú mẹ́tẹ̀ẹ̀ta? Mujalasatu salihin, ká máa bá wọn ẹni rere, nítorí pé tá bá bẹ́ni rere, tá bá jókòó pẹ̀lú wọn, yóò máa jẹ́ sábàbí táwa náà máa kó nínú kíni ìwà rere wọn. Tá bá fẹ́ sọ̀rọ̀ tí ò da, wọ́n máa sọ fún wa pé lágbájá eléyìí tó fẹ́ sọ yìí o kò da, àyísọ bẹ́ẹ̀. Tá bá fẹ́ rìnrìn tí ò da, wọ́n máa sọ fún wa pé lágbájá ìrìn tó fẹ́ rìn yìí o kò da, àyè rìn bẹ́ẹ̀. Eléyìí tó fẹ́ ṣe nínú, tó fẹ́ kù nínú wà yìí, Ọlọ́run bàbá àlekè, Ọlọ́run ọba mi kò ṣe kí ni o, kò fẹ́ bẹ́ẹ̀, wọ́n máa dí wa lọ́wọ́ kọ́. Ǹjẹ́ pé àwọn kìíní ló yẹ pé kémi àti ká gbìyànjú ká mójútó tí ó fà sábàbí kí ìbẹ̀rù Ọlọ́run ọba wa kó ṣe kí ni o, kó lékún. Ká gbìyànjú ká mójútó àwọn kìíní yìí, kọ́lọ́run ọba àlekè ọlá kó má ṣàìṣe wá ní kí ni o, kó má ṣàìṣe wá ní ẹni ìbẹ̀rù rẹ̀ ní ti òdodo, ọlá títóbi rẹ̀, ọlá ìjẹ́kanṣo rẹ̀. Ǹjẹ́ pé tí a bá wò nínú ìrántí àwọn tí a kà fúnra wa nísìn wípé ó jẹ́ sábàbí ìbẹ̀rù Ọlọ́run ọba, ó tó mélòó kan o. Nínú rẹ̀ náà ni pé ká gbìyànjú ká jìnnà sí àwọn tó ṣe kíni o, tó jẹ́ nǹkan èèwọ̀, tó jẹ́ pé ó lè ṣe kíni o, Ọlọ́run ọba àlekè ọlá ṣe léèwọ̀ fún wa, ká gbìyànjú ká jìnnà sáwọn kíni yìí. Nínú rẹ̀ òun náà ni pé ká gbìyànjú ká máa tọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba, kọ́lọ́run ọba àlekè ọlá kó mú wa dúró dáadáa lójú ọ̀nà ẹ̀sìn wa. Nínú rẹ̀ òun náà ni pé ká gbìyànjú ká ṣe kíni o, ká níwà àwọn ẹni rẹ̀, ká sì máa jókòó pẹ̀lú àwọn ẹni rẹ̀. Nínú àwọn kíní yìí òun náà ni pé ká gbìyànjú àwọn tí ń jẹ́ àwọn oore, àwọn àǹfààní tí ń bẹ nínú pé ká máa ṣe kíni o, ká máa bẹ̀rù Ọlọ́run ọba, ká gbìyànjú ká máa rántí àwọn àǹfààní yìí, yóò máa ṣe wá lóore tó pọ̀ nígbèésí ayé wa àti nínú ẹ̀sìn wa. Àbí Ọlọ́run ọba Allah kó má ṣe ṣe wá lólùbẹ̀rù Ọlọ́run o, kó má ṣe wá ní ọ̀tá Ọlọ́run, kó má ṣe wá láláyà kókó nàkí. Ọlá títóbi ọba náà, ọlá ìjẹ́ kan ṣo rẹ̀. Lẹ́ẹ̀kan sí apádà kí gbogbo àwọn òṣìṣẹ́, pàtàkì jùlọ agbélérí àwọn ọ̀gá wa, àwọn àfáà wa, Dr. Abdulrahim Shitu Thani, kọ́nà ọba àlekè ọlá kó má ṣe bá dúró tì wọ́n, kó má ní wọn lára, kó má dà wọ́n láàmú. Wàhálà wọn lérí àwa ọmọlékéwú, lérí ẹ̀sìn Islam, lérí àwùjọ wa, lérí ìlú wa, kọ́nà ọba àlekè ọlá kó má jẹ́ kí wàhálà náà kó lọ lásán o. Ọlọ́mọṣẹ́ jẹ́ kí wọ́n rẹ́sàn rẹ̀ nílé ayé ń bì, kán padà rẹ́sàn rẹ̀ tó bá di yẹ́wùdẹ̀ kíyàmà. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe bá dúró tì wọ́n. Aṣàdúrà lẹ́ẹ̀kan sí fún gbogbo àwọn àfáà wa tó ṣe pé lọ́sàn-án lóru wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nílé iṣẹ́ yìí, wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ní lérí amóhùnmáwòrán yìí. Kọ́lá ọba àlekè ọlá kó má ṣe bá wa san wọ́n lẹ́san rẹ̀ o, kó má ṣe jẹ́ kí wọ́n rí ẹ̀san rẹ̀ nílé ayé ń bí àti lálùkìyàmà. Ọlá àti tóbi ọba náà, ọlá ìjẹ́ kan ṣu ọba náà. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر،